Ní fídíò tó kọjá, mo ya àwọn àwòrán kan sílẹ̀ sí ojú pátákó funfun wa. Nínú fídíò yẹn, mo béèrè ìbéèrè kan ní ọwọ́ wa wípé ǹjẹ́ a mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwòrán mẹ́rin tí mo yà yìí? Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn comment, àwọn èèyàn ń tiraka, wọ́n gbìyànjú. Bẹ́ẹ̀ náà ni àwọn comment kan ń pààyàn ní ẹ̀rín. Mo dúpẹ́ fún ẹ̀yin tẹ́ comment sílẹ̀, mo dúpẹ́. Ìyẹn túmọ̀ sí pé a nífẹ̀ẹ́ sí ètò yìí. Tí ó bá wù yín láti máa rí ètò yìí ní ojú àwòrán yín, yálà ní orí Facebook, Threads, TikTok, lórí YouTube tàbí X, ẹ ṣe kí ni, ẹ tẹ̀lé wa, ẹ like fídíò wa, ẹ bá wa pín fọ́nrán yẹn náà kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀rẹ́ yín náà kí wọ́n jẹ àǹfààní ẹ̀. Ẹ ṣé, ẹ wá comment pé ìmọ̀ ṣe kókó kí n ba lè máa tag yín sí àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ṣé rí, ní trading, a ní oríṣiríṣi strategy. Strategy pọ̀ lóríṣiríṣi, strategy tó wà ó pọ̀, ó pọ̀, ojoojúmọ́ dẹ̀ ní strategy tuntun jáde. Ṣé wá rí àwòrán tí mo yà sójú pátákó funfun ní fídíò tí ó kọjá? Àwa tí a ti wo fídíò yẹn jọ, ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn kẹ́ lè mọ̀ nǹkan tá a fẹ́ ṣàlàyé nínú fídíò eléyìí tàbí kẹ́ lè ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí nǹkan tá a fẹ́ ṣàlàyé nínú fídíò eléyìí tàbí kó ba lè ràn yín lọ́wọ́ nípa nǹkan tá a fẹ́ ṣàlàyé lórí ẹ̀. Ṣé wá rí, strategy pé oríṣiríṣi nínú trading. Fún àwọn tó jẹ́ pé a fẹ́ máa ṣe àtúpalẹ̀ ní orí chart, ó ní oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kí a ní ìmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn èèyàn wa máa ń wá ààbọ̀ ìmọ̀, ààbọ̀ ìmọ̀ ò dẹ̀ da, kò da. Now, tẹ́ bá wo àwọn àwòrán tí mo yà ní class tí ó kọjá, ó ní àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Ó dẹ̀ ní kan tí àwọn àwòrán yìí tí wọ́n sọ fún wa pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ẹ̀hẹ́n. Now, nínú kíláàsì ní èní, màá wá ṣàlàyé nípa àwọn nǹkan tèmi ń rí fún ara mi ní orí àwọn àwòrán mẹ́rin wọ̀nyí, kí àwa náà ká bá lè máa lo strategy yìí tàbí àwọn àwòrán yìí níbikíbi tá a bá ti rí wọn nínú ọjà. A lè máa lo àwọn nǹkan tá a máa kọ́ ní èní láti lè máa fi ṣe rírà títà nínú ọjà, láti lè jẹ́ ọ̀nà míì tá a tó máa fi mówó wọlé. Kódà gan, ó lè jẹ́ strategy tá a máa trade nìyẹn. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá farabalẹ̀, tí ẹ bá wo fídíò yìí ní àtìbẹ̀rẹ̀ títí dé ìparí. Ẹ ṣé. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ lè pè wá sí orí aago yìí, 09060201255, tàbí kẹ́ bá a sọ̀rọ̀ ní orí WhatsApp tàbí Telegram. Iléèwé Chart Empire Trading Academy ló gbé ètò yìí kalẹ̀ láti lè kọ́ àwọn ọmọ Odùduwà bí wọ́n ṣe máa ní ìmọ̀, bí wọ́n ṣe máa máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ẹ ṣé. Ní báyìí, ẹ ká lọ wo àwọn topic tàbí concept tá a yà sójú pátákó funfun ní kíláàsì tí ó kọjá. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ. Ní apá kìíní kíláàsì, bí a ṣe ń bá lọ, mo ya àwọn àwòrán kan sí bíi one, two, three, four. Mo ní ká comment àwọn nǹkan tá a rí níbẹ̀ tàbí ká ṣàlàyé àwọn nǹkan tí a mọ̀ nípa ẹ̀ sí abẹ́ comment. Ẹ̀yin tẹ́ comment, ẹ ṣé. Ṣé wá rí ní èní, ó ní topic kan tó jẹ́ pé a ní láti mọ̀ tàbí tí àwọn èèyàn máa ń gbé síra nínú technical analysis. Topic yìí wà ní ara advanced section of trading. Bẹ́ẹ̀ ni, a lè ti ṣe rí nínú beginners level, but ó tún ní àwọn nǹkan tá a tún pò papọ̀ mọ́, tá a rò mọ́, tá a fi mọ́ gẹ́gẹ́ bí èròjà nínú advanced market structure. Now, ó ní nǹkan tá à ń pè ní mitigation block àti breaker block. A ti lè gbọ́ rí tàbí bóyá à ń gbọ́ fún ìgbà àkọ́kọ́ ni, ẹ má ṣe yọnu. Nínú fídíò yìí ní èní, mo máa ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín mitigation block àti breaker block, bí a ṣe lè máa lò wọ́n, bí a ṣe lè mọ mitigation yàtọ̀ sí breaker block, tá a lè máa gbé òjò fún àìná, tá a lè máa gbé àìná fún òjò. Bẹ́ẹ̀ ni, tó di pé a bẹ̀rẹ̀, ẹ like fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ comment sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó. Ẹ ṣé. 09060201255, ẹ lè pè wá sí láti wá ìmọ̀ kúmọ̀ tàbí tẹ bá fẹ́ bá a sọ̀rọ̀ ní orí WhatsApp tàbí Telegram. A máa sọ nípa mitigation àti breaker block. Breaker block. Ṣe rí block tí à ń sọ bí, kò ń ṣe block tá a fi ń kọ́lé, kò dẹ̀ ń ṣe ice block water. Bẹ́ẹ̀ ni, à ń sọ pé block ní trading. Tá a bá ń sọ nípa block ní trading, à ń sọ pé ibi tí owó tó jọjú tó ti wọnú ọjà, níbi tí owó tó jọjú tó ti wọnú ọjà. Bẹ́ẹ̀ ni. Now, ṣe rí, tá a bá wo àwòrán tó wà ní A, B, C, D, a máa rí pé wọ́n fẹ́ jọra. A àti B fẹ́ jọra, ṣùgbọ́n ìyàtọ̀ wà ńbẹ̀. C àti D fẹ́ jọra, ṣùgbọ́n ìyàtọ̀ wà ńbẹ̀.
Tẹ́ bá wo AMB, ẹ máa rí pé nígbà tí àwọn èèyàn tí wọ́n rà níbí, tí wọ́n gbéra lọ sí òkè, wọ́n débí, wọn ò lè tẹ̀síwájú, wọ́n já kulẹ̀, wọ́n débí. Nígbà tí wọ́n débí, wọ́n tún tẹ̀síwájú lọ sí òkè. Kí ló ń ṣe? Wọ́n wá fọ́ òkè tó wà níbí. Ìgbà tí wọ́n fọ́ òkè tó wà níbí, wọ́n rìnrìn àjò lọ sí òkè díẹ̀. Kí ló wá ṣe? Ọjà ṣe kí ni? Ó ṣègbè wá sí ìsàlẹ̀. Nígbà tó débí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ó wá ọjà, ó ṣe kí ni? Ó ṣègbè níbí. Ìyẹn dúró. Tá bá lọ sí apá ọ̀tún wa níbí, àwọn tó ń rà, wọ́n ṣe kí ni? Wọ́n gbéra lọ sí òkè, wọ́n débí, wọn lè tẹ̀síwájú mọ́, ọjà ṣègbè wá síbí. Àwọn tó ń rà, wọ́n tún ṣe kí ni? Wọ́n tún gbìyànjú sí lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n wọn ò lè ṣe kí ni? Wọn ò lè dé òkè ńbí. Wọ́n ṣe kí ni? Ìrẹ̀wẹ̀sì wọlé ńbí. Àwọn tó fẹ́ tà, wọ́n gbé ọjà wá sí ìsàlẹ̀. Ìgbà tí wọ́n débí, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó ṣègbè wá sí ìsàlẹ̀. Ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní òkè ńbí náà. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ńbí, ẹ máa rí pé fún àtàlẹ́ ṣe market structure, a máa pè bíi ní high, òkè tó ga, high. Ọjà wá fún wa ní higher high. Ní ìgbà tá a ní higher high, ó ní kankan tí mo máa pe àkíyèsí yín sí bí. Ṣe rí abẹ́ tó wà níbí? Fún ìwọ̀nba ìgbà tó ti lè fún wa ní higher high, a máa pe abẹ́ yìí ní strong low. Ìyẹn túmọ̀ sí pé abẹ́ tó ní okun, tó ní agbára nínú. Tí ò bá ní okun àtagbára, kò ní lè fọ́ òkè tó wà níbí. Fún ìwọ̀nba ìgbà tó ti fọ́ òkè tó wà níbí, a máa pè ní strong low. Tí ọjà bá ń padà bọ̀, kò yẹ kọjá kó ṣègbè wọnú bí. Tí ọjà bá ti lè ṣègbè tó wọnú bí, tó fọ́ lọ sí ìsàlẹ̀, ìyẹn túmọ̀ sí pé strong low tó wà níbí kò jẹ́wọ́ agbára gẹ́gẹ́ bí abẹ́ tó ní agbára, gẹ́gẹ́ bó ṣe ń ṣe ní àtìbẹ̀rẹ̀. Tó bá ti lè ṣẹlẹ̀ tọ́jà fọ́ bíbí, ó ní nǹkan tá a máa pè, a máa pè ní orúkọ kan bọ̀ mí tí ní sọ. Jẹ́ ká tẹ̀síwájú. Tá a bá wo bíi náà, àwọn tó ń rà, wọ́n sùn jà lọ sókè, àwọn tó ń tà, wọ́n gbé wá sí ìsàlẹ̀, wọ́n débí. Ọjà rìn láti abẹ́ ń bí lọ sí òkè bọ̀, kò ṣe kí ni? Kò lè dé òkè tó wà bí ní high. Tó bá yẹ pé abẹ́ yìí ní agbára àtokùn ni, ó yẹ kó gbé ọjà lọ sí òkè, kó fọ́ òkè tó wà bí. Ṣùgbọ́n fún ìwọ̀nba ìgbà tó ti lè fọ́ bí, a máa pè ní weak low, weak low, WKL, weak low, abẹ́ tí ò ní okun, tó ní ìrẹ̀wẹ̀sì. Ìgbà tí ọjà ń padà bọ̀, kí ló ṣe? Ó fọ́ bí, ó tẹ̀ wá sí ìsàlẹ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ń bí. Ṣe rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí àti bí, òun ni àwọn nǹkan tí mo kọ sókè ń bí, mitigation àti breaker. Bẹ́ẹ̀ ni, níbo ni mitigation wà? Kí ni, níbo ni breaker wà? Tá a bá sọ pé ibìkan jẹ́ breaker, ó sọ fún wa pé a ní abẹ́ kan tó lọ sí òkè, tàbí bóyá a ní òkè kan tó lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ pé mitigation block àti breaker block, a ní oríṣi méjì ọ̀nà tí mitigation fi lè jáde, tí breaker náà fi lè jáde. A lè ní mitigation fún àwọn tó ń rà tàbí mitigation fún àwọn tó ń tà. A tún lè ní breaker fún àwọn tó ń rà tàbí breaker fún àwọn tó ń tà. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo àwòrán tó wà níbí, ṣe rí eléyìí tó ṣẹlẹ̀ níbí, ẹ máa rí i pé àwọn tó fẹ́ tà ló ṣẹlẹ̀ fún, àwọn tó tà ló fọ́ bí. A máa pè ní bearish breaker block. Kí ni ìtumọ̀ bearish breaker block? Ó ń sọ fún wa pé níbí yìí, ọjà ti rìn lọ sí òkè tẹ́lẹ̀ láti fún wa ní break of structure, ṣùgbọ́n lójijì ọjà sì gbé wá sínú ẹ̀ padà. Tá bá ti rí àwòrán bí eléyìí tí yẹ pé strong low wa ó fún wa ní break of structure láti fún wa ní high, ọjà wa ń padà bọ̀, ọjà wa fọ́, ó gbanú ẹ̀ kọjá, òun là ń pè ní bearish breaker block. Tá bá wo ti bíi náà, a máa rí pé ìyàtọ̀ tó wà láàrin ni pé òkè yìí kò ga ju òkè alákọ̀ọ́kọ́ lọ, ṣùgbọ́n ó ṣègbè ń bì. Ṣẹ́rí kan tó ṣẹlẹ̀ ń bì, òun là ń pè ní failure swing. Failure swing ni à ń pè ń bì. Ṣé wàá rí eléyìí tó ṣẹlẹ̀ níbí tó yẹ pé a fọ́ lọ sí òkè, a lè pè bíi something like bí X tàbí sweep tàbí grab. Mo ti ṣe fídíò kan lórí ìyàtọ̀ tó wà láàrin liquidity sweep àti liquidity grab. Fún àwọn tó jẹ́ pé a ti mọ ìyàtọ̀ tó wà láàrin liquidity sweep àti liquidity grab, ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe lórí ẹ̀. Ara ìta sọ wípé ẹ máa tẹ̀lé wa, ẹ máa follow wa, ẹ máa comment sílẹ̀ ká lè máa tag yín sí àwọn fídíò wa nìyẹn. Ṣé wàá rí abẹ́ tó wà níbí, weak low ni. Ìgbà tó jà ń bọ̀ tó ṣe kí ni, tó gbanú ẹ̀ kọjá, kí la máa pè? A máa pè ní bearish mitigation block, a máa pè ní MB. A fẹ́ kọjá tán la fi pè ní MB, mitigation block. Mitigation block ò ní MB.
Breaker block, breaker block òun ni BB, kò ń ṣe blackberry o. Bearish breaker block sọ fún wa pé ibi tó jẹ́ pé àwọn tó ń tà tí wọ́n ti wọlé pẹ̀lú okun àtagbára. Ṣe rí níbí yìí, volume, agbára àwọn tó ń tà, ó máa pọ̀ gidi gan. Níbí náà ó máa pọ̀, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò níbí. A kàn déédéé sọ wípé bearish mitigation block tàbí bearish breaker block. Ìdí tá a fi pè bí ní mitigation ni pé òkè tó wà níbí kò ga ju òkè tí tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n ọjà ṣe kí ni? Ó gbanú ẹ̀ kọjá. Abẹ́ yìí ò lókun àtagbára dáadáa, ṣùgbọ́n abẹ́ bí ó lókun àtagbára dáadáa. Ìyàtọ̀ tó wá wà láàárín ẹ̀ ni pé tí ọjà bá ń padà bọ̀ ní ọjọ́ iwájú, tó bá débi bíi, ó ní oore ọ̀fẹ́ tí ó pọ̀ láti ṣe kí ni? Láti padà sí ìsàlẹ̀, torí pé kí ọjà tó lè fọ́ bì wá sí ìsàlẹ̀, ó nílò okun àti agbára tó pọ̀ láti lè gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n wa tó wà níbí kọjá, torí pé ẹ̀gbọ́n wa tó wà níbí ó ní okun àtagbára. Ṣùgbọ́n tá a bá wo bí ẹ̀gbọ́n tó wà níbí ò ní okun àtagbára, tí ọjà bá ń bọ̀ ní ọjọ́ iwájú, bóyá ń lọ sí òkè padà, ọjà ní oore ọ̀fẹ́ tó pọ̀ láti gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n yìí kọjá lọ sí òkè, láti lọ ṣe kíni? Láti lọ fara kan low high tá a níbí. Ṣẹ rí high tá a níbí kò ga tó òkè tó wà níbí, a máa pè ní low high tàbí failure swing high. Tí ọjà bá ń padà bọ̀, ọjà ní ìdí tó pọ̀ láti gba ibí kọjá láti lọ sí òkè. Kódà gan, ọjà lè lọ sókè níbí, ṣùgbọ́n àwọn tá ti ṣe advanced market structure, a máa mọ̀ wípé ó ní nǹkan tá à ń pè ní A, B, C. Bẹ́ẹ̀ ni. So mitigation block ó wà lára kan tó máa fún wa ní algo structure fún àwọn tó jẹ́ pé a ti ṣe algo structure. Bẹ́ẹ̀ ni, mitigation tó bá ṣẹlẹ̀, ó máa ń padà yíra sí algo structure. Bẹ́ẹ̀ ni, a máa ṣàlàyé yẹn nínú àwọn topic wa tó ń bọ̀ lọ́nà. Ṣé wá rí mitigation àti breaker block yìí, a ti parí síbẹ̀. Bearish breaker block ni a ṣàlàyé nínú fídíò yìí, bearish mitigation block ni a ṣàlàyé nínú fídíò yìí. Mo nígbàgbọ́ pé ẹ ti wá mọ ìyàtọ̀ tó láàárín àwòrán alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì. Nínú apá kẹta fídíò yìí, màmá máa ṣàlàyé nípa àwọn eléyìí tó wà nísàlẹ̀ yìí. À á lè mọ àwọn nǹkan tá à ń pè ní bullish breaker block àti bullish mitigation block, bí a ṣe lè lò tí ọjà bá ti fún wa ní àwòrán bí eléyìí. Mo nígbàgbọ́ pé ẹ ti ní ìmọ̀ ìjìnlẹ̀ bíi mélòó, bíi méjì mẹ́ta nínú fídíò tá a ṣẹ̀ ṣe tán nípa bearish breaker block àti bearish mitigation block. Mo sì máa fi hàn yín bí ẹ ṣe máa lò ní orí chart yín. Mo kò kọ́kọ́ fẹ́ fi àwòrán ẹ̀ hàn yín ni. Nínú apá kẹta fídíò yìí tó ń bọ̀, mo máa fi hàn yín àwọn nǹkan tá à ń pè ní bullish breaker block àti bullish mitigation block. Ẹ̀yin náà ẹ bá lè máa lò ó. Fẹ́yìn tó yẹ pé ẹ máa ń pè wá wọlé, ẹ make sure pé nọ́mbà yìí ni ẹ ń pè: 09060201255. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú fídíò yìí, ìpè ń wọlé lọ́tùn lósì ni. Mo lè má ráyè láti gbé call yín. A ní àwọn òṣìṣẹ́ tí wọ́n wà láti máa gbé call yín. Tẹ bá fẹ́ rí mi lójú kámẹ́rà tàbí fídíò yín tó di pé ẹ sanwó wọlé, ẹ lè sọ pé ẹ fẹ́ rí mi, màá yọjú sí yín nínú fídíò kámẹ́rà. Mo lè má ní oore ọ̀fẹ́ láti bá gbogbo èèyàn sọ̀rọ̀ torí pé àìmọye ìgbà call máa wọlé lọ́tùn lósì. Bí a ṣe ń ṣe fídíò báyìí, rí pé call náà ń wọlé náà, messages náà ń wọlé náà. So àwọn òṣìṣẹ́ wa, wọ́n máa bá yín sọ̀rọ̀. Ohunkóhun tẹ bá nílò, ẹ béèrè ní ọwọ́ wọn. Àwọn òṣìṣẹ́ wa ní sọ pé kẹ́ ẹ send owó sí wọn rárá. Tẹ bá fẹ́ send owó sí wa, ẹ make sure pé orúkọ tó gbé jáde lórí bank account yẹn, Chart Empire Trading Academy ni, tàbí kẹ́ pè wá sórí 09060201255. Ẹ wá kọ́ forex, crypto, stocks, commodity àti index market níléèwé Chart Empire Trading Academy Limited. Ẹ ṣé, màá máa rí yín nínú apá kẹta bí a ṣe máa lo mitigation breaker block, bullish mitigation, bullish breaker block, àti kọ́ bearish breaker àti bearish àti bullish, àti kọ́ nípa bearish breaker block àti bearish mitigation block. Ẹ ṣé, a máa rí nínú second, nínú third class. Ẹ ṣé.